Aláròye máa wí o.
Èyí lohun tí àwọn ìjòyè ìlú fẹ́ẹ́ ṣe fún Adeleke lórí ọ̀rọ̀ Àpètùmọdù. Àwọn olóyè àtàwọn ọmọọba ìlú Ìpẹ̀tùmọdù níjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀sùn ti ṣèlérí àtìlẹ́yìn wọn fún àtúnyànsípò Gómìnà Adémọlá Adeleke nínú ìdìbò oṣù kẹjọ ọdún yìí. Gbogbo wọn sọ wípé Adeleke ti gba ìlú àwọn lọ́wọ́ ìtìjú àti àjálù látàrí bó ṣe kéde yíyọ ọba ìlú náà tẹ́lẹ̀ tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Joseph Olóyédè, kúrò lórí oyè. Níbi ìpàdé oníròyìn kan tí wọ́n ṣe nílùú Ìpẹ̀tùmọdù ni wọ́n ti ṣàpèjúwe Adeleke gẹ́gẹ́ bíi gómìnà elétí gbàròyé, tí wọ́n sì kan sáárá sí i lórí ìgbésẹ̀ akin náà. Bákan náà ni wọ́n gbóríyìn fún igbákejì olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ọmọ bíbí ìlú náà, Ọmọọba Ereyọdẹ Oyèwùsì, fún bí kò ṣe sinmi títí tí ìjọba fi yanjú ọ̀rọ̀ tó ti ń kó ìtìjú ńlá bá ìlú náà káàkiri àgbáyé. Nínú ọ̀rọ̀ Ọmọọba Ọlábóyè Ayọ̀ọ́lá láti ilé Àríbílẹ̀ àti Ọmọọba Adéwọlé Oyètúndé, ẹni tó jẹ́ olórí àwọn ọmọọba láti ilé Fàgbémọ́kùn, wọ́n ní lóòótọ́ ni inú àwọn kò dùn sí nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ọba ìlú náà. Wọ́n ní kì í ṣe wípé ṣe lọ́ba wájà tí ipò rẹ̀ fi ṣófo, ṣùgbọ́n ìgbésẹ̀ náà pọn dandan fún àlàáfíà àti pé àǹfààní gbogbo ìlú ló ṣe pàtàkì jùlọ. Ọmọọba Ayọ̀ọ́lá, ẹni tó ti kọ́kọ́ fún ìjọba ní gbèdéke ọjọ́ 7 láti kéde pé ààyè Àpètù wà lófo kí ìgbésẹ̀ sì bẹ̀rẹ̀ lórí yíyan ọba tuntun, ṣàlàyé pé nígbà tí àwọn dé ìpàdé pẹ̀lú olórí òṣìṣẹ́ ọ́fíìsì gómìnà Alhaji Kazeem Akinleye làwọn gbọ́ òkodoro ọ̀rọ̀. Ó ní Akinleye sọ fún àwọn wípé lóòótọ́ làwọn ọmọọba ti mú ojúlówó àkọsílẹ̀ ìwé ìdájọ́ ọba Olóyèdè wá, ṣùgbọ́n ìjọba kò lè rọ̀gbọ̀kú lé e nítorí ó lè jẹ́ ayédèrú. Bẹ́ẹ̀ ni wọ́n ṣèlérí pé ní kété tíjọba bá ti rí i gbà ní ìgbésẹ̀ yóò wáyé lórí rẹ̀. Ayọ̀ọ́lá sọ síwájú sí wípé ìyàlẹ́nu ló jẹ́ fún gbogbo àwọn pé ọjọ́ kẹta tíjọba rí àkọsílẹ̀ náà gbà ni wọ́n kéde rírọ̀ ọba Olóyèdè lóyè, tí Ìrèyọdẹ pàápàá kò sì sinmi lórí ọ̀rọ̀ náà. Ó ní tẹ́lẹ̀ làwọn ti kìlọ̀ pé ọ̀rọ̀ náà yóò lẹ́yìn fúnjọba Adeleke nínú ìdìbò tó ń bọ̀, àmọ́ pẹ̀lú nǹkan tó ṣe yìí, àkúnwọ́sílẹ̀ ìbò ni yóò rí nínú ìlú náà lóṣù kẹjọ ọdún yìí. Bẹ́ẹ̀ làwọn yóò tún dúró ti Ọ̀nàrẹ́bù Ìrèyọ̀dẹ Oyèwùsì nínú ìgbésẹ̀ òṣèlú rẹ̀. Àwọn ọmọ ọba yìí sọ wípé látìgbà tíjọba ti kéde rírọ̀ ọba Olóyèdè lóyè, eku ń ké bí eku, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn ń ké bí ọmọ ènìyàn nílùú náà, nítorí olùfẹ́ àlàáfíà ní gbogbo wọn níbẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ àwọn olóyè Mọ̀sálà ti ìlú Ìpẹ̀tùmọdù, Olóyè Adébánjọ Oyètúndé sọ wípé àwọn olóyè ti gba ìṣàkóso kíkún lẹ́yìn tíjọba ti kéde wípé kò sí ọba nílùú náà mọ́. Ó ní àwọn olóyè yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọọba láti rí i dájú wípé àlàáfíà tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ló tún yin Adeleke láwo pẹ̀lú ìdánilójú wípé àwọn yóò ṣàtìlẹ́yìn fún ìjọba rẹ̀ nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà náà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.